Wà yìí, òun gangan ní ń pè ní problem tí problem òun ní máa fáwọn èèyàn ní dààmú. Kí ló ṣe gangan? Kí ló ń gbé ọlọ́dún fi ń dólẹ̀ sóòrí wọn ò rí tó sóòrí wọn ní òrí iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ ló ń kí ni?
Sọ́mọ̀ pé wọ́n iṣẹ́ ẹ̀ máa tán o, ọ̀gá ló ní kọ́ wá o.
Ṣé àwọn ọ̀gá wà nílé?
Ó wà ráǹdì.
Bá a ṣe ń gbàdúrà yẹn lọ, Olúwa ní kẹ́ lọ bọ Ògún oríta.
Tó ti ga.
Ògún ọ̀nà Olúwa yóò wà pẹ̀lú yín.
Sọtẹ wọn tún ní ìrànṣọ ẹ mọ lọ rè bọ ẹ mo ti gbọ́ Ògún ni wọ́n tún ní.
That reminds ojú yín jọ, ojú yín wà familiar.
Ẹ mo wà popular ni. Ẹ mọ popular people ni mí.
Ẹ mọ̀ ọ́
Wọ́n jọ lára àwọn BGN tí wọ́n jí táǹkì gbé lábẹ́òkúta